Nàìjíríà, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àtàgbà, ẹ ṣé, ẹ kú àdúró tì mí. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin òjìká tí ò jẹ́ kẹ́rù ó bọ́, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àgbálẹ̀ mi, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo nǹkan tó ń jà rànràn ní ìgboro, pàápàá jùlọ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí èmi àtọ̀rọ̀ Wàsíù Àyìndé, òun ni mo torí ẹ̀ wá. Láti last week ni wọ́n ti attack mi káàkiri. Kí gbogbo ọmọ Nàìjíríà kó gbà mí kalẹ̀. Mi ò lè sùn, mi ò lè wo mọ́. Àwọn ọ̀nà nọ́mbà òun ni mo ń rí tí wọ́n fi ń pè mí. Wọ́n ti attack mi lẹ́ẹ̀mejì, wọ́n ti bà fóònù mi jẹ́. Mo wá ń fàsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà kẹ́ ẹ gbà mí lọ́wọ́ Wàsíù Àyìndé o. Ẹ̀mí mi ò safe o. Nǹkan kò gbọ́dọ̀ sọmọ mi, nǹkan kò gbọ́dọ̀ ṣèyàwó mi o. Kẹ́ ẹ gbà mí. Gbogbo ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ, tó bá jẹ́ pé mo bá parọ́ mọ́, inú oṣù tá a wà yìí, ọlá inú àwẹ̀ tá a wà yìí, òun ni mo fi ṣe ẹ̀rí pé tí mo bá parọ́ mọ́, ó kù mí, ó kọ́ lọ́wọ́ bá o. Àyàngájú tó ṣe èmi pẹ̀lú ẹ̀kọ́ kó dáa tó bá yẹ pé mo bá parọ́ mọ́ ni. Gbogbo nǹkan tí mò ń sọ, mo mọ ohun tí mò ń sọ o. Mi ò parọ́ mọ́. Tó lóhun náà ṣe kí ni ó lẹ́lẹ́dàá ẹ̀ níwọ̀n ò jẹ́ sinmi mọ́. Call oríṣiríṣi ni mò ń gbà. Wọ́n ti attack mi lẹ́ẹ̀mejì o. Ẹ má jọ kọ́lọ́ gbogbo ọmọ Nàìjíríà, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yìí. Ẹ má jọ ọ̀rọ̀ mi ó dàbí ọ̀rọ̀ Mohbad o. Ẹ bí mo bá dákẹ́ tí mi ò sọ̀rọ̀, ẹ ní mi ò sọ̀rọ̀. Mo tún sọ̀rọ̀ tán o, wọ́n ní kí n fò kí n nìṣó. Ẹ gbà mí kalẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ tó tí mo sọ tó ní kò rí bẹ́ẹ̀, tí ẹ̀yin kan tẹ̀ lọ ẹ mọ̀rú ẹni tí Wàsíù Àyìndé yìí jẹ́, ẹ mọ̀rú ẹ̀dá tó jẹ́. Ṣùgbọ́n Nàìjíríà, ẹ máa rí òdodo ọ̀rọ̀, ẹ ní sọ, ó kù yín, ó kọ lọ́rọ̀ bá. Gbogbo ẹ̀yin tẹ̀ tẹ̀lé lẹ́yìn, gbogbo nǹkan tó fojú mi rí láti yí ọdún tí mo ti dẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀ lójú ní ọmọ àrọ́mọdọ́mọ yín ló máa rí. Àdàbí tí mo bá ṣe kí ni, tí mo bá parọ́ mọ́ lókù. Ṣé ẹ torí pé mi ò lówó lọ́wọ́, ẹ torí pé mi ò léèyàn, ṣé kí n panu mọ́ ni? Èèyàn ṣe ohun tí ò dá fún mi láti ìgbà tí mo ti kúrò ní 2022. Wàhálà tó ṣẹlẹ̀, jẹ́jẹ́ mi ni mò ń lọ láti ìgbà yẹn. Lẹ́yìn ìgbà yẹn, láti 2022, wọ́n ti lọ gbé Ayọ̀ Jamiu jáde ní London. So 2 hours ló ṣe fún mi, láì gbé, láì fà, láì báyàwó Wàsíù Àyìndé sùn, láì jí lówó gbé. Bàbá dẹ̀ lọ sóde, mo tó bá wù ló ń kólé wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ló ń fún wa lọ́wọ́ oṣù, ó ń ṣe bó ń ṣe àwo. Inú oṣù Ramadan la wà yìí. Ẹ bá bẹ̀rù Ọlọ́run Ọba, kí ìdájọ́ Ọlọ́run Ọba kó má sọ̀kalẹ̀ lẹ́yìn lórí. Ẹ bá bẹ̀rù Ọlọ́run Ọba. Ẹ torí music tẹ́ ń gbọ́, torí pé music yẹn ti ṣe kí ni, ó ti rúbọ yín lójú, oògùn ẹ ti mú yín. Ẹ̀rọ dodo ọ̀rọ̀ ńlẹ̀ ẹ̀ sọ. Tí mo bá parọ́ mọ́ tẹ́lẹ̀ dẹ́, kó fìyà jẹ mí. Bàbá o. Àyàgálú tó da èmi pẹ̀lú ẹ̀kọ́ rẹ o. Igi ajé amúnidébi tẹ́nìkan ò dé rí, amúnijẹun ẹni tó láhùn, òun rèé, òun ló pa èmi pẹ̀lú ẹ̀kọ́. Tí mo bá parọ́ mọ́, kí àyàgálú yìí kó ṣèdájọ́ láàrin èmi pẹ̀lú ẹ̀. Eléyìí tó ń ṣe yẹn ń sọ̀rọ̀ damage control ló ń wá káàkiri. Òun gbọ́ ti mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, ó wá fẹ́ máa pàṣẹ lẹ́gbẹ̀ẹ́. Ó lè jẹ́ tó bá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, mo parọ́ mọ́ ẹni. Èyí tó ń ṣe yẹn kò ní mínì. Bọ́ síta, jẹ́ kó pè mí pẹ̀lú ẹ papọ̀. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn ẹ, tí n bá sọ lójú ẹ, kó ẹgbẹ́ ọmọ àlè tó tó mi láyé yóò sí. Kí ló dé tẹ́ ń gbé pa ẹ̀mí mi káàkiri? Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ má jẹ́ kú o. Tí nǹkan kan bá ṣe mí, Wàsíù Àyìndé ní kẹ́ lọ mú o. Tí nǹkan kan bá ṣọmọ mi, Wàsíù Àyìndé ní kẹ́ lọ mú. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń dá mi lẹ́jọ́, ìtàlẹ̀ ń wò ẹ̀ nínú ilé, ibẹ̀ ni mo wà o. Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ pé mo lọ ẹ̀, kí ló dé tí mo tún padà wá? Mo lò 32 years. Ibi tí wọ́n kọ orúkọ oníkálukú sí, iṣẹ́ tí wọ́n gbélé lórí, bí wọn ò bá gbọ́ ọwọ́ kúrò ńbẹ̀, bẹ́ẹ̀ yọ̀ ní ológun tó ń padà bọ̀ ni. Tí mo bá parọ́ mọ́, ó kù mí, ó kọ lọ́wọ́ bá. Gbogbo ẹ̀yin adájọ́ ayé tẹ torí pé mi ò lówó, mi ò ní èèyàn, ẹ wá fẹ́ silent mi, ẹni gbẹnu dákẹ́, èmi ò ní dákẹ́. Tí mo bá kú, Wàsíù Àyìndé ló pa mí o. Bí nǹkan kan bá ṣe ọmọ mi, Wàsíù Àyìndé ló pa mí o. Gbogbo àgbáyé, ẹ gbà mí, ẹ gbà mí kalẹ̀, ẹ rà mí o. Ẹ má jẹ́ kú o. Blood sucker ni ọmọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀dẹ̀ mọ́rú èèyàn tó jẹ́, ṣùgbọ́n ẹ rí òdodo ọ̀rọ̀ ńlẹ̀, ẹ ní sọ. Gbogbo ẹ̀yin tẹ́ lódodo ọ̀rọ̀ ńlẹ̀ tẹ̀ sọ, ó kù yóò kọ́ lọ́wọ́ bá. Ìdájọ́ Ọlọ́run ló máa dọ̀dọ̀ lé lórí àti àwọn ọmọ yín. Àdàbí tó bá gbé ọ̀rọ̀ tí mo sọ, tó bá gbé mo parọ́ mọ́ lókù, ó kù mí ó kọ́ lọ́wọ́ bá. Kí ni mo ṣe? Jẹ́jẹ́ mi ni mò ń lọ. Ẹ tún wọnú ilé mi wá, ẹ wá record lé mi, ilẹ̀ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, mọ́tò ní mọ́tò tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n wá túnṣe lọ́dọ̀ àwọn mẹkáníìkì. Ẹ lọ ya fọ́tò ní mọ́tò ní mọ́tò, ẹnì ẹ mọ́lé mi, ẹni mọ́tò tó rà fún mi lélẹ́yìí, ilé tó kọ́ fún mi lélẹ́yìí. Èmi ò kọ́lé kọ́ lẹ́yìn Wàsíù Àyìndé o.
Èmi ọ̀rọ̀ náà kàn ṣe mí ní kàyéfì ni. Ọ̀rọ̀ náà kàn ṣe mí ní kàyéfì ni. This is the second video tí màá ṣe pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Mr. Ayanwale sọ ní fídíò tẹ̀ wọ́n wájú yẹn ń sìn síbẹ̀. So that means Àyànwálé sì padà wá kó imí ẹ̀ jẹ. Nǹkan tó mean nìyẹn ní Yorùbá language. Ó sì padà wá kó ibi tó yàgbẹ́ sí, ó sì padà wá kó jẹ. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣé rí pẹ̀lú ọ̀rọ̀ kàbìtìkàbìtì tí Mr. Àyànwálé sọ nígbà yẹn, mi ò blame ẹ o. Bó ṣe, òun ló mọ ibi tí bàtà ti gbé ń ta lẹ́sẹ̀ o. Yes, òun ló mọ ibi tí bàtà ti gbé ń ta lẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò ṣí sí wa o. But wọ́n fi sí position pé ọmọdé ni, àwọn làwọn jù lọ. Position tí màá yẹn wà nìyẹn. And pẹ̀lú fídíò tó yẹ pé ó ti ṣe tipẹ́tipẹ́ yìí, pẹ̀lú nǹkan tó wá ń ṣẹlẹ̀ tí mo wá rí bàbá yìí Àyànwálé tó tún wá ṣe drama lẹ́yìn Alhaji wa Wasiu Ayinde Marshall. I just pity him. I just pity him. Lot of things is going on. Lot of things is going on. I just pity him. I just pity him. Àwọn kan ní because he's a professional. Àwọn kan ní òun ló ní stage yẹn, Wasiu wá kọrin ni. Àwọn kan ní King Wasiu ló pè é. Whatever it is, whatever it is, ká ní gbogbo onílù ti tán lù ú. Ká ní gbogbo onílù ti tán lù ú, wọ́n dẹ̀ fẹ́ ṣeré fún ọba, wọ́n fẹ́ ṣeré fún ìjòyè tó lámìlaka, tó sì jẹ́ pé kò sí onílù mọ́. Pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yìí sọ níwájú, kò yẹ kó sọ wípé èmi o, màá wá kọrin, màá wá dúró sẹ́yìn Wasiu Ayinde Marshall wá kọrin, wá lùlù. Pẹ̀lú nǹkan tó ti sup bẹ̀yìn tèmi. Èyí tó hàn sí wa ló hàn sí wa. Láàárín Wasiu Ayinde Marshall, láàárín Mr. Àyànkúnlé, ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀. Àwọn tó tún súnmọ́ wọn dáadáa jù báyìí lọ, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But in all total, in all total, King Wasiu Ayinde Marshall, kudos to you. Kudos to you. Kudos to you. The master of the game. The master of the game. Wow. So, I just hope pé àjọṣepọ̀ yìí, kódà even though it's for one minute, even though it's for one minute, pẹ̀lú ọ̀rọ̀ tó sọ, àbá, àbá, Àyànwálé, ah, èhé, àbí by force ni, àbí threatening ni, àbí kí ni, àbí èhé, well, àjọṣepọ̀ yín ò ní bàjẹ́ o. Àjọṣepọ̀ yín ò ní bàjẹ́ o. Mo padà mú fídíò yìí wá so that kẹ́yìn kan fi understand part of the thing tó sup nígbà yẹn ni. Part of the thing tó sup. Àjọṣepọ̀ yín ò ní bàjẹ́ o. Ẹ̀yin tí tèmi is a bigger lesson for everybody. Fún àwa tá à ń fojú ordinary wò, àwa tá à ń fojú ordinary wò is a bigger lesson for us. Kì í ṣe gbogbo nǹkan ni wàá máa fẹnu sí. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni wàá máa dá sí. Ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé o ní láti dá sí. Ṣáà máa wò ó, kó mọ wo bó ṣe máa tán. Tó, ìfẹ́ yín ò ní bàjẹ́ o.